Òṣèré ọmọ onílẹ̀ òbí o, ẹrú owó mo bùkún rèmi òbí fẹ́ jóbi tó gbó, bó fẹ́ jóbi tó gbó. Ìjẹ̀ṣà ní òrè o, Ìjẹ̀ṣà ní òrè, bó fẹ́ jóbi tó gbó. Ìbálòdé tó ní o, Àbíkẹ́ Adé, mo rí bá fọlọ́run ọba, mo rí bá fọlọ́run ọba, mo rí bá fọlọ́run ọba. Mo tún ti rí bá nítorí ẹwà Tómilọ́lá tí ń ṣọjọ́ bí lónìí. Àjọkẹ́ Adé o, ó yá gbéra nílẹ̀ kò dìde kó mọ̀ dá gọ́jọ́gọ́jọ́, èní ní sọjọ́ bí rẹ̀. Ó rí àwọn ọmọ rẹ̀ ló pè mí sórí àgọ́. Àjọkẹ́ ló ní kí n wá mọ́ kí ọ ní méje mẹ́jọ. Bíbí ló ní kí n mọ́ kí ẹ ní méje mẹ́jọ. Wọ́n ló kú ọdún o, wọ́n ló kú ọdún sì kú àṣeyẹ. Wọ́n láṣẹ ìsàmọ́dún nínú owó, nínú ọlá, nínú àìtètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan. Ó wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lọ́lọ́lọ́run ọba. Èmi Àbíkẹ́ Akéwì náà fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí ọ. Ìgbàlè rẹ̀ èlé ni, àwọlé rẹ̀ èlé ni. Olówó ní báwọn bùjẹ́ bùrùbùrù kó báwọn jíjó ẹlẹ́yà ní gbàgede. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ẹlẹ́rìn òkú nípa ọlẹ́kùn lọ́lọ́lọ́run ọba. Àṣẹ ìṣàmọ́dún o, àṣẹ ìṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ sí lágbára Ọlọ́run ọba. Wọ́n wá ní kí n bẹ́ẹ̀ délé bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ìjẹ̀ṣà ní ṣẹlẹ̀ o, Ìjẹ̀ṣà òṣèré ọmọ olúlẹ̀ òbí o. Ọmọ ẹlẹ́ni àtẹ̀tọ́, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Tógún ra lúdò, tógún ra lúdò, mo délẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀yìn nílé bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́. Èyí tó bá fẹ́ tẹ́ ní àwọ̀ sápò ẹni, èyí tí ó bá fẹ́ tẹ́ ní àwọ̀ sínú igbó nílé bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Èmi ò ní kí Ìjẹ̀ṣà kí mo.